Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Arábìnrin tó pe Ọmọ́wùnmí yìí, ó jẹ́ kó yé e wípé wò ó, ìdí tó o gbọ́dọ̀ fi wá iṣẹ́ kan fi kún iṣẹ́ tó ń ṣe ni wípé ní estate wa yìí, èmi àti arábìnrin kan níwájú lọ́hùn-ún, arábìnrin náà nawọ́ síwájú, ó ní àwa méjì la kọ́kọ́ dé estate yìí kó tó di pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń ra estate tí wọ́n ń kọ́lé síbẹ̀. Ó wá sọ fún Ọmọ́wùnmí yìí pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti bá ń bá wa ṣiṣẹ́ o, à ń gbálẹ̀, à ń ṣe o, ṣùgbọ́n nísìnyí a lò wọ́n mọ́. Ṣo mọ̀ wípé ní estate wa yìí, a ní chairman, a dẹ̀ máa ń ṣe ìpàdé ní ìparí ọ̀sẹ̀ ìparí ọ̀sẹ̀. Ọmọ́wùnmí ní bẹ́ẹ̀ ni mà. Arábìnrin náà tẹ̀síwájú ní nítorí ìdí èyí, ọ̀la lè dé kí àwọn kan ní wọ́n rí ẹ̀ṣẹ̀, tó bá dẹ̀ ti ní wọ́n rẹ́ṣẹ̀, gbogbo wọn máa panu papọ̀, àlù ẹ mọ́ nìyẹn o. Ah, Ọmọ́wùnmí ní ẹ ṣé, èmi náà gbìyànjú kí n máa ṣe dáadáa bí mo ṣe ń ṣe. Báyìí ni Ọmọ́wùnmí ṣe ṣiṣẹ́ oṣù 3 lẹ́yìn tí ìyá yìí bá a sọ̀rọ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní ta èso. Kó tó máa ta èso, obìnrin tó bá Ọmọ́wùnmí sọ̀rọ̀ yìí ló bá chairman àdúgbò sọ̀rọ̀ pé kó wá àyè kan fún Ọmọ́wùnmí o, kó fi máa ta èso. Òun náà wá kan kiosk kékeré kan lẹ́gbẹ̀ẹ́ kan, ó sì bẹ̀rẹ̀ sí ní ta èso. Ó fa ọmọ kan náà mọ́ra lára àwọn ọmọ kan tí wọ́n wáṣẹ́ ládùúgbò. Ọmọ náà jẹ́ ọmọ tó mọ pẹ́pẹ́ fúró àwọn kọ́sítọ́mà oníbàárà ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ọmọ tí Ọmọ́wùnmí mú sọ́dọ̀ tí ń bá ta èso ní ẹ́stéètì yìí, ọmọ ọ̀rẹ́ rẹ̀ tí Ọmọ́wùnmí máa ń kó ọmọ rẹ̀ sọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀ rí nígbà tó jẹ́ pé iṣẹ́ à ń fọbọ́, à ń gbálẹ̀, à ń fọ gọ́tà ló sì ń ṣe tààrà. Àwọn ará ẹ́stéètì yìí wọ́n ti pa á láṣẹ fún Ọmọ́wùnmí pé gbogbo àsìkò tó o bá ń bọ̀ láti wá bá wa ṣiṣẹ́ tàbí láti bá ẹnìkankan ṣiṣẹ́ nínú ilé wọn, má kó àwọn ọmọ rẹ lọ́wọ́. Ọmọ́wùnmí ní ọmọ méjì, obìnrin ọmọ ọdún 6, ọkùnrin ọmọ ọdún 4. Nígbà tí ọmọ ọ̀rẹ́ Ọmọ́wùnmí tí wàá bá ń ta ọjà ní ẹ́stéètì báyìí, àwọn ọmọ ìyá máa dúró ti ọmọọṣẹ́ Ọmọ́wùnmí lásìkò tí Ọmọ́wùnmí bá fẹ́ lọ bá wọn gbálẹ̀. Léyìí tó jẹ́ pé tó bá ti bẹ̀rẹ̀ sí ní ta èso, tí ọmọọṣẹ́ rẹ̀ bá ti dé, táwọn ọmọ rẹ̀ náà sì dé láti ilé ẹ̀kọ́, yóò kó wọn ti ọmọ tí ń bá ta èso, òun ó sì lọ ṣe àwọn iṣẹ́ à ń gbálẹ̀, à ń fọbọ́, láì mọ̀ wípé ewu kan ń dúró dè wájú.